Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Thank you very much. Ẹ bá mi pàtẹ́wọ́ fún
Ẹ pàtẹ́wọ́ fún daddy wọn, ẹ ṣé gan sir.
Ẹ pàtẹ́wọ́ fún wọn.
Thank you so much.
Àwa náà kọ́ kí n ah kábíyèsí, kábíyèsí, àwọn adopted father ẹ nìyẹn. Táwọn ilé náà bá tún adopt ẹ, kò ní ìdí ká ṣiṣẹ́ mọ́.
Bẹ́ẹ̀ni.
Kábíyèsí, Ẹ káàbọ̀ sáré wa, Ọba Abdulfatai Akorede Àkámọ́.
Ẹ káàbọ̀ dáadáa.
Àwọn kábíyèsí pọ̀ tó wọlé o, ká máa pè wọ́n kọ̀ọ̀kan. Kábíyèsí. Ee.
Wọ́n ti fi sí May 13 and 14th. Abẹ́ṣẹ́sí yáyì ní 13. Àwọn àjọ̀dún kábíyèsí ní 14. Kẹwàá ní ọ̀tí kẹtì. Bílíkì alága ṣáàmà tó ṣáàmà lọ ṣáàmà ilẹ̀ kí wọ́n bá wọ̀ bàbá. Bílíkì alága ṣáàmà tó ṣáàmà lọ ṣáàmà ilẹ̀ kí wọ́n bá wọ̀ bàbá. Bílíkì ṣìwọ́ ọlọ́wọ́ èrò ìbàjẹ́ tẹ̀lá òsì bí gbogbo ìyálẹ̀ gbogbo ẹ̀ àfọlọ́ ṣé bàbá láti rà nígbà tí ó láti rà nígbà tí ó láti rà ilé aládọ́ láti rà ó láti rà àlọ́ láti rà ó ṣe bíríkì alága, bíríkì alága, bíríkì alága o, bíríkì alága. Ó ṣe bíríkì alága o, bíríkì alága. Ọlọ́dẹ ẹ̀rọ òkun ẹbí. Bíríkì alága. Bíríkì alága. Mo kí ẹ kí ẹ kọ́ ọ̀la bíríkì alága. Olúwa yóò Lẹ́pọ̀ Ògúnṣ kí ẹ wá ìlú ó ṣe. Ó ti gba yìí bí lápẹ̀tẹ̀. Abíọ́dún Adébáre aláṣọ òkè ní New York City. New You. Gbogbo yẹn kú àdúgbò lótì. Àìsàn mi bèrè ní dúpẹ́. Yọdún Adébárí Àsìkò yìí o. Ọba mi àsìkò yìí o. Ọba mi Ìsẹ́yìn o. Wàsíwá ìrẹ́ òkìní kan ò ṣe. Ọba mi Ìsẹ́yìn o. Orí bá. Bí ẹni ìlú dùn ó, ànábì òun múlẹ̀ tàjọ mọ́. Orí bá ìlú dùn ó, ànábì òun múlẹ̀ tàjọ mọ́. Bí ẹni orí bá. Adébáyé ìlú dùn ó, ànábì òun múlẹ̀ tàjọ mọ́. Orí bá ìlú dùn ó, ànábì òun múlẹ̀ tàjọ mọ́. Àṣàbí máa gbọ́ bí iṣẹ́ wí. Ayọ̀ lẹ́yìn Musa. Adéníkẹ́ àdùnnú máa gbọ́ bí iṣẹ́ wí. Ayọ̀pá Abísù. Lùkíyàtù ọmọdé bàbá máa gbọ́ bí iṣẹ́ wí. Pẹ̀lú Adébọ́lá. Àlọ́ orí ń bá orí ń bá ànábì òun múlẹ̀ tàjọ mọ́.
Orí bá ìlú dùn ànábì òun múlẹ̀ tàjọ mọ́.
Ẹ ṣe bọ̀ ìdè o. Ẹ ṣe bọ̀ ìdè o. Ẹ bá ti ṣe bàtà tó kò ní síta ó dájú. Ẹ ṣe bọ̀ ìdè o. Sọ́bí ọ̀sán mórí akọ́rẹ́rẹ́. Mo sì wà lórí Bíọ́dún Adébárẹ́. Yíwú aláṣọ òkè. Bàbá aláṣọ òkè. Ẹ ṣe bàbá ilé o. Ẹ bá ti ṣe bàbá tó kò ní sí bàbá láyé bí. Ẹ ṣe bàbá ilé o. Bíọ́dún bèbí, Bíọ́dún bèbí. Bíọ́dún bèbí, Bíọ́dún bèbí. Aláṣọ òkè, ajé àwọn ọ̀pá ẹ̀, Bíọ́dún bèbí. Àwọn Àìṣà, àwọn Àìṣà. Ayé Suleiman Adébáyọ̀ mi Adébárẹ̀. New New Concept. Ọmọdé báyìí ṣé bámi tọ́jú kábíyèsí alákẹ́ ẹ̀ka mi bàbá wa kọ́. Bíọ́dún bèbí, Bíọ́dún bèbí. Bíọ́dún bèbí, Bíọ́dún bèbí. Mo kí ẹ kí ẹ, Bíọ́dún bèbí.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.